You want to tell bó bá ṣe yí ẹ mọ́ ni kó máa sọ o. Ìgbà tó kúrò ní o jí, o wẹ̀, o bọ́ sórí títì, ò ń bọ̀ ní ọ́fíìsì. Ó yá, gbé e láti bẹ̀yẹn kó má dàbí pé mi ni mò ń fọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Exactly. It happened last week, Monday. I was on my way to office, so I boarded the taxi at Araromi bus stop.
Okay. Okay.
Yeah, so when I entered, I met the driver and one man. So I sat down beside the man. So when we got to Fatima, at the back, exactly.
At the back. Okay.
So when we got to Fatima Junction, another man entered and sat at the front. So we were three in the Micra. So when we got to Akinyemi Junction, the man I met inside the man I met with the driver said he will be alighting at the junction. So when the driver stopped the car, yeah, at Akinyemi Junction.
Which junction? Be specific. Akinyemi Junction. Okay, yes.
So the driver stopped the car, expecting him to open the door and get out. But the man said he has a sack, in particular sack inside the boot that he have to carry. So the driver said no, that there is nothing like that in his car. But they kept on arguing. So the man sitting at the front was like, what is the problem? You said you have a sack, and the driver said no. So the driver said he have already given all the load in the car to those who alighted from the Micra when they got to Apata. So the man said it's not true, that the sack is still in the car.
Okay.
So the moment he mentioned that, driver said, okay, so where do you get the huge dollars that you placed in the car?
Wọ́n láwọn rí dọ́là nínú mọ́tò, wọ́n sọ fún ẹ bẹ́ẹ̀.
Yeah, that is what the driver said.
Ẹ̀hẹ́n, okay.
So the other two, that is I and the other, we were at Akinyemi there.
Akínyẹmí lẹ ṣe wá o.
So the I and the other man, we were surprised that, what is this driver saying? So the driver said he knew that he had the sack exactly, that when he was about to offload load for those who alighted at Apata, that was when he noticed the dollars in the car. So the driver said he won't allow him to alight at Akinyemi, that he will rather take him with the dollar to their garage at Challenge.
Garage, okay, at Challenge, okay.
So he kept moving, and the man started crying. That is the man who was accused, who was the owner of the money. So he started weeping, and the other man that sat at the front, that entered after at Fatima Junction, that is after when I entered. So the man also contributed to their discussion and asked, he was pleading with the man, asked the driver to please help him out and don't take him to their garage, that it will cause another commotion. But I didn't say anything because they were older men, though I can't see to what they are saying. So the man kept on weeping while the driver said no. So the driver said, so the one sitting at the front said the only thing he can suggest that the man should share the dollar, that is the only thing he can suggest to that. So the driver said he accepted. But the man now said the only issue is that he can't touch the dollar because there is one particular thing that they need to neutralize, that the money belongs to his boss, that the boss actually died overnight. So that is the reason why he took the dollar and ran away. So when we got to Mobi, they kept arguing. I didn't talk. So when we got to Mobi, I told the driver that please, I will be alighting at Oni and Sons Junction. So that was when the man sitting at the front now said, ah, sister, you don't even say anything to what we've been saying since morning. And I was like, I don't know what you guys were saying. I entered this car at Araromi bus stop. They were talking about what happened at Apata. So I'm not aware. So I don't know anything about the sack. I don't even see the sack, so I don't know anything. So the man started, the owner of the money was just weeping. I was like, Auntie, please help me, just help me to beg the driver not to take him to their garage. So I was like, okay, driver, please don't take him to garage. It's something that you can just solve within yourselves. So when we got to Oni and Sons, I just care or pay for my fare, expecting the driver to stop. So the moment I paid, the driver collected the money and I just paid over. I was like, I'm lighting here. I've told you before, so what is your problem? By then, we've already gotten to the roundabout around High Court. So they faced Liberty Road. So I was like, what is your problem?
Ah.
So that is when I started shouting that I'm highlighted. So the driver said he can't wait, that he will only allow me. He will only allow me. He said he will only allow me to get off the car only After sharing the money between themselves. So I told them, I've already told you that I'm not even interested in your discussion. So I also have alighted at Oniason. So the man said, driver said he can't, he said he can't allow that because the moment I got down, there is no assurance that I won't copy his car plate number and call the police.
So you got to
Liberty Road.
Liberty Road.
Yeah.
We'll continue from that point. We need to go on this short break. If you are not on Splash FM, tell other people to come and listen to this story. It's a story that really touches. We'll be right back. My name is Olayinka Agboola. It's still Splash 105.5. I'll be right back.
Sumbo, Sumbo, why are you going looking like you want to beat somebody? My sister, see me see trouble oh. Abeg, see wetin I order, see wetin dem deliver give me. E resemble, and I don pay online oh. Chai, na why me I dey like buy online only on Jumia and return or change my item for free if I change my mind. And you tell me before oh, na Jumia I go dey buy from going forward. But first, Dazin Apparel, na me and you today. Sumbo, Sumbo.
Enjoy peace of mind that comes with free returns when you shop on Jumia and avoid stories that touch. Jumia, your everyday delivered.
Milo! When the world looks at my child, they just see an energetic 8-year-old. But I see more. My Lucy is going to become captain of our school volleyball team, keep excelling in class and do great things one day. I see a champion. So when I give her Milo with her breakfast every day, it's all part of waking up that champion in her.
Don't just wake up your child, wake up the champion in her. Let Milo Active Go and the natural goodness of malt, milk, and cocoa help wake up the champion in your child every day. Milo, energy to go further.
I find the strength I need every time that I look into your eyes. And when the night comes, you hold me in your arms and you say, I'll never let you go, my sweet baby. You'll never let me down. Oh, no matter what I do, you love me unconditionally. You show up for me every day, no matter what I show you.
A mother's love is unconditional. Nothing serves this love better than a bowl of Indomie. So, show some love with Indomie.
Show me love. You show me love.
Round one. Round two. Ah, person go follow. 7, 8, 9, 10. After this kind exercise for over 3 hours, e don happen.
Na so some people go shop am for the GoTV Boxing Night wey go happen for Saturday, 4th of June for Liberty Stadium, Ibadan. You fit watch as the action go shele live for GoTV Channel 34 on top the GoTV Ginger, Jolly, Max and Super Package. Remember to connect to your GoTV to enjoy live sports as e dey hot. GoTV, love it.
Àwọn ẹbí mi yìí ṣá, wọ́n ti wá gbádùn kí wọ́n máa yà mí lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Kúnlé, bàtẹ́ ń kọ́.
Mo ti kun ní polish, màámi.
Àǹjọ́lá, ṣo ti fabọ́.
Mo ti fọ gbogbo ẹ̀, màámi.
Ọkọ mi pàápàá àti yọ́kẹ́lẹ́ lọ múra léwe fáwọn ọmọ kí n tó jí.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin màmá, a wà fún yín, a wà láti fún yín ní gbogbo àtìlẹ́yìn àti dídára ìwọ̀nba ọ̀rá tí ọkàn nílò. Torí wípé wíwà lálàáfíà yín ni ìdùnnú wa.
Màámi, mo ti bá yín pọn mílìkì Three Crowns ife kan.
Ó ṣí ọmọ mi.
Three Crowns Milk. Healthy moms, happy families.
I've got the passion to chase my dreams, to become who I wanna be. Add my flavor to my life and make it truly mine. Mama Door, Mama Door, taste your food and nutrition, cooking oil, spread and seasoning. Explore your flavor with Mama Door.
Mamador, explore your flavor.
Ọlọ́run wòlíì Táíwò Òjó, bàbá ìsọjí orí afẹ́fẹ́, máa ró gbogbo ènìyàn lágbára níbi ìpàdé májẹ̀mú 72 hours.
Ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wòlíì Táíwò Òjó, bàbá ìsọjí orí afẹ́fẹ́.
Gbogbo ogun àti ìjìbá nínú 72 hours ti kọ́ta yìí o. Àkórí ẹ̀ agbára rọ̀. Power of the world. Látọjọ́ Friday 10, Saturday 11 àti Sunday 12 June. Ní ọ̀rọ̀ fúnra rẹ̀. Jésù yóò ti máa bá gbogbo májẹ̀mú tó lóńtó lòdì. Jẹ́ lórí ayé gbogbo aládùúwà. Tó bá lè farahàn lábẹ́ pé Ọlọ́run lórí àwọn wòlíì rẹ̀. Àtàwọn olórí ẹ̀mí bíi Dáre Melody, Friday Paul ọmọ abúlé, Elijah Akíntúndé Ọlọ́run sábẹ́, Bridget Adẹnubi, Chico Z Wisdom, Gbẹ̀ngà Adẹnuga, Prophet Taiwo Òjó bàbá ìsọjí orí afẹ́fẹ́. Yóò máa fi ọ̀rọ̀ bá gbogbo májẹ̀mú tó lòdì jẹ́ lórí àwọn èèyàn. Látọjọ́ Friday 10 tá a bá ti wọnú àdúrà. Láago 9 òwúrọ̀ náà yẹ. Ọjọ́ Monday la máa ṣorí ọ̀fẹ́ o. Láti wọ́rọ̀ rúmbà dẹ̀kú bá sí jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọkọ̀ àṣejìrẹ́ ní kẹ́wọ̀. Ọ̀sẹ̀gẹ̀rẹ̀ ní kẹ́ máa bọ̀. Mercy Camp ti CAC májẹ̀mú àánú. Ìwọ náà máa bọ́ lábẹ́ ìdè ọ̀rọ̀.
Hey, put a spotlight on me. Now let me tell you this. I used to care for the world's opinion.
And I used to fear their rejection.
Omo, I used to beg for validation.
And I used to wait to be seen.
But now, no more.
No more.
No more.
Because my time,
My time,
My time.
My own time is now. So what are you waiting for?
Amstel Malta. Be your best.
Yes, you're welcome back. The program is still Parrot Extra on Radio, Ayekooto on radio. We've been talking about how one of us here, Miss Mayowa Owogbade, got kidnapped. As a matter of fact, she got kidnapped. It was only God that saved her. But before we ask her to continue her story, they just got to, according to her account, they just got to Liberty Road from Odo Apata after they took her beyond where she was supposed to be coming to the office, Oni and Sons bus stop. They took her beyond that place. She will continue, but I have to talk about this breaking news. Two dead bodies have been sighted along Ibadan Lagos Highway right before the First Technical University. Relevant authorities are hereby called upon to act swiftly in evacuating these bodies to avoid causing public health hazards. Bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn òkú bíi méjì tó wọ́n ti fẹ́ máa di rùn, wọ́n wà ní orí ilé Ìbàdàn Lagos Highway kéèyàn tó dé the First Technical University. Ẹ̀yin tí ọ̀rọ̀ yìí bá kàn, ẹ dákun, ẹ bá wa ṣàkíyèsí ẹ̀, kẹ́ ẹ bá wa wo nǹkan tẹ́ ẹ bá lè ṣe sí. Ẹ ṣé, àdúpẹ́. So I'll be right on back to Mayowa. If you are just joining us, the program is Parrot Extra on Radio, Ayekooto on Radio on Splash 105.5 FM, your integrity station. She's been talking about experience when she was kidnapped last week. Yeah, let me just paraphrase. She came, she boarded the vehicle from Apata, and she was supposed to be coming to Oni and Sons bus stop on Ring Road. They took her beyond that place. They got to Liberty Road. Ibi tó bá story dé nìyẹn. Ó yá, bóyá kò tiẹ̀ máa sọ Yorùbá gan kó lè tún yé mi gan fúnra mi dáadáa. Ó ti dé Liberty Road, ó yá, kí ló wá ṣẹlẹ̀? Ó yá.
So from, yeah, okay.
Ìgbà tẹ́ ẹ dé Liberty Road tó ti gbé ẹ kọjá.
Láti Liberty Road yẹn.
Wọ́n ti gbé ẹ kọjá Oni and Sons bus stop. Ó yá, láti Liberty Road, ó yá, go on.
So ibẹ̀ ni mo ti wá dá. So I didn't kept quiet. I kept on shouting and mo ṣáà ń sọ̀rọ̀, èmi àti driver yẹn ni mo ṣáà wá face pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí nǹkan tó kọ́ mi. Òun ṣáà ń argue pé
Pé wọ́n ní dọ́là, pé kẹjọ pín dọ́là.
Yes, òun ṣáà argue pé òun ò lè sọ mí sẹ́yìn, pé mo lè copy plate number òun, pé dọ́là ṣì wà nínú mọ́tò òun, kémi pé mo lè pe ọlọ́pàá. Èmi wá ní mi ò lè pe ọlọ́pàá, kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú ibi ọ̀nà bíi 10 lọ yìí, ó ti kọjá ọ̀nà bí iṣẹ́ mi. So wọ́n ti wá kọjá Liberty Road kan. So the man that sat at the front tó contribute sí discussion wọn tó wọlé after tí mo wọlé yẹn, man yẹn ṣáà wá pe woman kan lórí phone. Ó wá pe woman yẹn pé, "Ìyá, a fẹ́ wá rí yín, a fẹ́ wá ṣe kinní kan." Ibẹ̀ yẹn mo tètè wá spark pé, "Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ mí, kò sí kan tó kọ́ mi pẹ̀lú dọ́là, ẹ lọ pín dọ́là yẹn."
Ní time wo ló ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí?
It was Around 10, 11, around after 10, 11, 12.
Àsìkò wo ni? 11 náà nìyẹn. Time tó máa ń débi iṣẹ́ náà nìyẹn.
It was in the morning, towards 12 o'clock in the afternoon. So wọ́n ṣàwá ń lọ. So èyí tó lówó gangan kò dákẹ́ o. That man was just sweeping. Mi ò tiẹ̀ wojú ẹ̀ because èmi gan fúnra mi, ẹ ti gbé mi kọjá ibi tí mò ń lọ. So kò sí nǹkan tó kọ́ mi pẹ̀lú matter yẹn. So when we now get to some certain areas, I couldn't make calls. My phone was like on 3%. My battery, but mi tẹ̀ fẹ́ mú jáde gan kó má di pé ó má di another issue because they were men. Mo dẹ̀ kéré gan láàrin wọn. So ìgbà tí ó wá di stage kan, mo rí i pé man yẹn ò fẹ́ dúró, and I told him pé, "Do you know maybe I have been recording all your discussions since morning? Ẹ ṣáà pariwo pé ẹ fẹ́ kí n pọlọ́pàá. Do you know maybe I have been recording your discussions?" Bí eléyìí tó wá sunkún yẹn, that is when he now stop crying. The owner of the money was like, "Aunty, ẹ lè ṣe bẹ́ẹ̀ o."
Ó ń sunkún.
He was actually weeping since when the man said he's going to Challenge.
A challenge.
So ìyẹn wá sọ bó ṣe wá stop ẹkún ni wọ́n ní, "Àǹtí, ẹ lè ṣe bẹ́ẹ̀ o. Ah, you can't be recording now." Say, ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀ now. So what is your problem? Then ètò wa pé woman kan ní pé àwọn tí ń bọ̀. The place was like around market, a particular, I don't know the area.
Oh, mọ̀ bẹ́ẹ̀. Ah.
I don't know. I don't even know that.
Ṣé kìí ṣọjà Aba, kìí ṣe Mọ̀lété?
I don't know that area. It was when I got down from the car.
Oh, ṣáwọn àwọn máa bọ́rọ̀ bọ̀.
Okay, so he called a particular woman right from Liberty Road.
Ó pe woman kan ó yá.
So when we now go, so too much was threatening wọn pé, "You don't know, maybe I've been recording your discussion. Maybe I was even doing live stream gan, you don't know. Ṣé ẹ mọ̀, maybe I have a particular gadget with me." So bí yẹn ṣe sọ pé, ah, ọ̀dọ̀ ẹni ta fẹ́ lọ gangan lélẹ̀, wọ́n ti sọ fún mi lórí fún páwọn òsín létí. Woman yẹn bí àgbàlagbà, ó dúró sójú títì main roadside. So tó ṣe park báyìí, bí mo ṣe ṣílẹ̀kùn yẹn tí mo ṣe sọ̀kalẹ̀ ní ìwà sá lọ because people were there. Mi ì sá lọ. And the even gan ẹ̀rù gan ò tí ì bà mí jù because mi ò rò lọ pé I was actually kidnapped, and ibi tí wọ́n tún wá dúró sí, ẹ̀rù ò bà mí, so mi wá sá lọ. I now stood. The woman now entered. Òun wọlé síwájú, ẹni tó wá wà níwájú ó wá wọlé sẹ́yìn, èmi ò wá wọnú mọ́tò mọ́. I now stood at the entrance because the driver have been telling me that mo ti sọ fún pé ẹ ti gbé mi kọjá bí tí mò ń lọ, I don't have any money with me. Mo ṣáà ti mo ṣe mi tẹ stop yẹn wá ní, "I will take you back to Niasan. Just calm down, let us do what we want to do. We know that you don't want the money, but I will take you back, don't worry." So ìgbà tí woman yẹn wá wọlé, woman yẹn wá sọ pé tí woman yẹn ṣe wá wọlé, mi tún wá report wọn for the I was even reporting them to the woman pé ṣe ra àwọn people yìí, wọ́n ti gbé mi kọjá bí tí mò ń lọ. I was even reporting them pé I don't even know their problem. Mo ti kọjá bí tí mò ń lọ, mo ní kán sọ mi káwọn lọ máa sọ̀rọ̀ owó. Woman yẹn wá ní, "Sister, calm down, don't say anything again, stop making noise," kìíní kan kìíní. The woman was just trying pé ẹ má máa bínú. She now brought out something very dark from her bag, like a sack like this load. She spoke to the something.
Bí ọ̀fọ̀.
She stopped.
Ṣé bí ọ̀fọ̀ ní bí nǹkan kan?
I don't even know. It was small.
Ọlọ́run ṣàánú wa.
So she now diverted the attention from the money issue to me. She now faced me. She started talking. Kí ni nǹkan tí ẹ rò pé ẹ fẹ́ ṣe kinní kan, báwo ni ẹ ṣe jẹ́? So I was frustrated that ìyá nǹkan tẹ̀ ń sọ. So the man beside me, he was very angry. Ìtò bọ́lẹ̀ tó wá jókòó sí, the man now said, "Ìyá, ṣé owó tó ṣe náà ni àbí owó tí kò ṣe náà? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ àbí kẹ́ jẹ́ ká máa lọ. We are already tired of all these things. She have been shouting since morning." The woman now faced the man and said, "Owó tẹ́ ẹ gbé wá kò kí ń ṣe owó tó ṣe ń ná." They just pushed me with my bag and wọ́n kọ́ speed off. Wọ́n ṣe sá lọ. Ah, well, I was now looking at ìyá o àti driver. That was when I started sweating that, ah, ṣé pé ṣé tó ṣe ṣé àwọn people yìí kidnap me? Mo wá lọ bèrè lọ́wọ́ àwọn bike men that was around the place that, please, láti bí dé Ring Road, ẹ jọ̀ọ́, báwo ni màá ṣe wọ? It was the bike men that now say, when you get to Òkè Àdó, you go to Ọjà'ba, bí Ọjà'ba to Òkè Àdó. I don't even, so mi tẹ̀ dúró kó explain tán. I just told him, ẹ wò, ẹ ṣáà máa gbé mi lọ Ring Road. Tẹ bá ti gbé mi dé Ring Road, máa fún yín lówó yín. Lórí bike, atẹ́gùn fẹ́ ò, but I was sweating as gbogbo aṣọ mi ti soak pé. So I was the money these people have been discussing since morning.
Ìwọ gangan olówó tí ò ṣe é ná. Ó dáa, kò burú. Máyọ̀wá Owógbadé, ò ṣe tó fún wa ní gbogbo atótónu ẹ̀, òkú atótónu ò ṣe. Ẹ̀yin wa tẹ̀ wá nílé, Desmond, nọ́mbà wo ni wọ́n pè sí? 08091551055, 08091551055. A sì ń retí àlejò wa, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Fáládé, tí wọ́n ògbóǹtarìgì oníròyìn ni wọ́n ti àjọ ṣe analysis nǹkan.